Mọ̀jẹ̀ tàn yín, gbogbo owó táwọn èèyàn dá wọn àkàlà àlùmọ̀ yìí bá lè sọ̀rọ̀ ni wọ́n wá bí pé ó yá sọ̀rọ̀, kí ló fẹ́? Ó dá mi lójú pọ̀ màá yá mi tí ó bá sọ̀rọ̀ yóò ní à ìran yín ní tẹ́ ṣe yìí. Ó dá ó lè lóun mo yọ̀ǹda ẹ̀ fún gbogbo àwọn tí wọ́n dá. Ó lè ní ẹmọ lọ́ọ̀dì bí sọ́lá ẹ dákun ṣe ẹ jẹ́rìí síbẹ̀, ẹ jẹ́rìí síbẹ̀, lè jẹ́rìí bẹ́ẹ̀ wájú Ọlọ́run. Ẹ lè àwọn táwọn mọ̀ wọn là ń sọ yìí ní tá mọ̀ mọ̀ ya wa ni irú tá ń gbà yìí ṣe tí ó ti àbá lọ́rùn. Kálá afẹ́ ṣe dá wà, afẹ́ kọ́ mọ́ṣáláṣí, afẹ́ kọ́ lè kéwú, àfà lè bọ́ta tó yẹ já mọ́ gbà bá a fi ń gbà yìí, ó dà àfà lè gbá fúnṣì bẹ́ẹ̀. Àmọ́ tó bá ti kan pásánà ìgbésí ayé àfà aláwa tá a jọ jọ́ rẹ̀, àfẹ́ ìdí adá sí débi tí ara ta nǹkan míì àṣẹ̀ṣẹ̀ máa ń gbọ́ ni. Ó ní ọ̀rọ̀ kan títí ń já náà iná, kí ni nǹkan ọ̀hún? Ó làwọn tí wọ́n ń wí pé àwọn èèyàn sì wá fàáfàá lẹ̀ láti jọ yìí, àrùn àfà lọ́wọ́ ìgbà àfà wa kú tán náà ẹsẹ̀ wa ń dá kinní kan mílíọ̀n, wá ń dá kinní kan mílíọ̀n. Ọ̀rọ̀ yìí gbà tá à ń kọ́kọ́ ń gbọ́, à ń filẹ̀ filẹ̀ pé ọ̀rọ̀ tí gbogbo èèyàn máa ń sábà sọ ni kákan filẹ̀ ní general talk báwọn náà ó sì máa lọ báwọn láàrin àwọn èèyàn. Àwọn bàbá wa rí pé kinní tí wọ́n ń wọlé wá díẹ̀ díẹ̀, ní tí wọ́n ń wọlé wá, ní tí wọ́n á di báwọn èèyàn ti ń rápèjúwe mú wá. Àwọn gbà tá a fà ń ṣe nǹkan báyìí, àfa fẹ́ ralẹ̀ ralẹ̀ tán, àfa fẹ́ kọ́ ẹ̀ báwọn dáró owó yìí, owó báyìí ni ẹ̀ wá ń kọ́ kíní tí wọ́n ń di pé àwọn èèyàn tí wọ́n ara tí wọ́n ń bù máa sọ ẹja tètè yan nàna ọ̀rọ̀ yìí ṣùgbọ́n ní dá kó ṣe pẹ́lú míì tí ò yẹ kó wá sọ ní wàá sọ kó wá máa sọ tẹ́ka náà máa ní àṣìwá mọ̀ bẹ́ẹ̀ ìwà nígbà tẹ́ mọ̀ bẹ́ẹ̀ tán sọ nǹkan ní èsì tí ẹ̀ clarify rẹ̀. Adúpẹ́ fọlọ́wọ́n ọba. Àkọ́kọ́ ọ̀rọ̀ ń kọ́kọ́ fún wa ní nǹkan kan náà nígbà tá à ń gbọ́rọ̀ ọ̀rọ̀ pé àwọn èèyàn ń sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ó dàbí lẹ́nìkan tó kọ́ right up kan, ìbò ló fi kọ́ báyìí, ó ní kí wúlò náà tí wọ́n náà máa ń kọ́ ni. Ó ní nígbà tó ń gbọ́ pé wá ní ìṣẹ̀lẹ̀ tí ìṣẹ̀lẹ̀ pẹ̀lú àfà, ó wá dùn òun gan, òun wo fídíò òun, ó wá dùn pé àfà yìí mọ kí ó dé tí ó yẹ kó máa gun márúwá ẹ̀. Gbogbo ọ̀rọ̀ náà, ẹ dákun, kò sọ̀rọ̀ mbẹ́ ẹ̀, kò sọ̀rọ̀ mbẹ́, kò sọ̀rọ̀ mbẹ́. Gbẹ́ni bá mọ bí àwọn tó bá dáwọn àlùfáà àti máa ń rí, kódà ó yẹ ká tó fi appreciate àfà ni pé níbi àfà yìí ráyé sáde ẹ̀, márúwá ni tí wọ́n ń gùn. Torí pé ẹni bá mọ ẹni táwọn sọ yìí, ojú táwọn fi ń wọ àfà nǹkan láti máa wò ó ẹ̀. Àfẹ́ yìí ṣẹni táwọn èèyàn ṣàánú ìṣe ń lọ gan nu tọ́, àfẹ́ yìí sì ṣẹni tọ́lọ́run kò ṣàánú. Dápẹ́já yẹn ká yan dáadáa kó yíra wa. Àfà fúnra ara wọn, Ọlọ́run ṣàánú àfà, adúgbò lọ́dọ̀ Ọlọ́run. Àfẹ́ yìí ṣe ń tẹ́bi ń pa tí kálukú wa náà bá wò ó, ẹ̀rí ká bá wa aṣọ ìkísà ni ẹ̀rí pé táfó bá jáde, ẹ máa lọ rí wò mọ́ra wọn. Nígbà tó bá yẹ káfó kó ságbádá, wọn kó ságbádá. Nígbà tó bá yẹ kí wọ́n pààrọ̀ tàjíà, àfà ń pààrọ̀ tàjíà. Nígbà tó bá yẹ káfó pààrọ̀ bàtà, aláyà àfà ń pààrọ̀ bàtà. Àfó wọ bàtà méje táwọn àgbẹ̀ yòókù mọ̀ bèrè pé mo lẹ ti wá ra bàtà yìí. Àfó wọ aṣọ míì dé, mo lẹ ti wá ra aṣọ yìí. Kódà àfà ra aṣọ lọ́rùn àwa tó kù, àfà àmọ́ sọ wípé aṣọ tẹ̀ ń rà yìí, ilé ìfẹ́kì ọ̀dọ̀ àfà àmọ́ ti mọ̀ pé aláwọn míì bẹ́ẹ̀ táwọn máa ń rà bí àwọn aṣọ fẹ́kì tún nìkan, àwọn ìtàn máa ń kó jẹ́sì kan báyìí táwọn ń wọ̀ ipe ìtàwọn tó máa ń rà níṣẹ́ Ìlọrin kan àwọn tó ti ń ra ọ̀ bóò láti ẹ̀ ti ṣe bóò lèmi náà ti máa ríra èmi yóò náà rò bá máa sọ àṣé àsọmọjọ ti dé. Àwọn fi yóò sọ fún wa pé àánú Ọlọ́run ọba ń bẹ pẹ̀lú àfa. Ẹ mẹ́jọ àmọ́ rí wọn nílẹ̀ tí à ń jẹ táwọn èèyàn káànú ìyá ọjà àfa o. Àdúgbò lọ́dọ̀ Ọlọ́run yóò wá mú mi correct impression kan nínú àánú Ọlọ́run ọba ti bẹ pẹ̀lú àfa. Àdúgbò lọ́dọ̀ Ọlọ́run ọba yìí tí gbogbo adé mọ̀ láti sọ ọ̀rọ̀ onítọ̀rọ̀ ní mímọ́ dé, ọ̀rọ̀ kíw dé, ọ̀rọ̀ dáwà dé. Àdúgbò lọ́dọ̀ Ọlọ́run. Àwọn bí àjẹ àmú náà á gbogbo àti súnmọ́ àfa tó èmi ò lè rántí ọjọ́ náà ìròkó sì ṣẹlẹ̀ sí mi rí káàfó wá pé lórí fóònù pé chef, ẹ dákun, ṣé mo rí change díẹ̀ tí mo lè yá lọ́wọ́ yín bẹ̀rù? Mo sì mọ̀ pé tí irú ẹ̀ ó bá ṣẹlẹ̀ inú ẹni táàfó kọ́kọ́ pé mí bá sí number one, ìpọ̀rọ̀ kọjá number two. Àmọ́bìnrin o, kì í ṣe fáàrí o, mo kà wó bẹ́ẹ̀ ni o. Mo sì mọ̀ pé nínú ẹni tí wọ́n fóòtú pé Sheikh Ahmed Ajílété, àwọn náà ń bẹ̀lẹ́gbẹ̀ mi. Ǹjẹ́ irú ẹ̀ lọ láàrin ẹ̀yà tí wọ́n rí? Ẹ sọ̀rọ̀ sókè o. Wọ́n yóò ṣẹlẹ̀ rí, wọ́n ti súnmọ́ra wọn tó. So irú nǹkan báwọn ẹ̀dá ọkọ̀ yòókù pé ká máa pọ̀ tí àfa àbí ẹni tó ṣe pé ibi ń pa wọn wọn àyà any condition ó lè gbé ẹ̀fún mọ́ wa. Káwá padà gbọ́ pàfó ní mọ́tò àìní mọ́tò àfa náà ẹ̀ ara gbé àfa ní wàrà òní. Táàfà bá jó ní kára òun táwọn ẹlòmíì ti ń kọ́ kíní bá jẹ́ ni àfó tí wọ́n gun mọ́tò. Táàfà bá jẹ́ pé àwa mọ irun tọ́lọ́wọ́ bá darí sọ́dọ̀ wọn ń sì sọ díẹ̀ nítorí insha Allah. Bàbá kan fẹ́ clear báwọn pé bá ti ń sọ kíní òun tẹ́ bá mọ̀ nǹkan míì tẹ́ ń jẹ́ ká mọ̀ rí ni pé ebi tí wàá ń pa àfa yìí wọ́n sì wá yà sí ebi ò pa àfa. Àdúgbò lọ́dọ̀ Ọlọ́run, àdúgbò lọ́dọ̀ Ọlọ́run. Ó dà ìkan bẹ́ẹ̀ ni mo fẹ́ correct impression kan táwọn èèyàn ní ilé mẹ̀rẹ́tì làfà ń gbé èèyàn mọ bá ti sọ àárín ibi táwọn àfa ń gbé. Àdúgbò lọ́dọ̀ Ọlọ́run ọba. Lóòótọ́ àwọn kan náà kọ́ amẹ́rú Ọlọ́run tọ́lọ́run ọba ló sábàbí mọ́sálásí táwọn àfa ń lò àti ilé kéwú tí wọ́n kọ́ sábàbí ẹnu náà nílé tí wọ́n ń gbé. Sẹ́yìn mọ́ yóò rí lábàá sọ́dẹ̀ àbó ìsanwó lé ẹni òun náà kí lóun náà ṣe, òun náà fẹ́ ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ náà ni. Ẹni ọ̀hún òsì sílé Ọlọ́run gan ló mà níyàn rẹ̀. Nígbà wo pé àwọn èèyàn wáyé pàbá àti àwọn olówó wáyé àtàfà ń bá nǹkan bóyá ní nǹkan náà ló mọ̀ pé bí a tún wáyé kó lọ ṣe díẹ̀ sí ni, bóyá ó ti wà lọ́kàn rẹ̀ kó kàn fẹnu sọ́rọ́ pé àbá ẹ dákun ibẹ̀ ń bóyá kẹ máa tó rárá wọn tó jọ bẹ́ẹ̀. A sì tún máa ń tẹ́ni òní ti bá wa sọ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí bẹ́ẹ̀ náà ibẹ̀ kọ́ ṣe tó ń dá túbọ̀ jàmá ẹ dákun torí Ọlọ́run, gbogbo ń tà ń sọ yẹn, Ọlọ́run ọba darí àánú sọ́dọ̀ àfa. Ẹlẹ́ẹ̀kejì, àwọn mùsùlùmí ló wà fáà náà. Àmọ́ excuse tẹ́mi fún gbogbo àwọn tẹ́lẹ̀ tán kọ ogun tán kọ àtàwọn tán sọ ni pé àwọn èèyàn mọ man huwa al-Alma'i.
Bá a bá mẹ́ńtọ́ pé ní Al-Alma'i, a mọ̀ pé ojú tá a fi wò wọ́n táwọn èèyàn ṣáánú wọn kọ́ là wò, ojú ẹni tí ń sá fún tí ń bẹ lọ́wọ́ àwọn èèyàn láti rí Al-Alma'i. Al-Alma'i ń sá fún tí ń bẹ lọ́wọ́ àwọn èèyàn ni, kì í ṣàwọn èèyàn náà máa gbé nǹkan wá. Mo láwọn àpèjúwe tèmi lọ́wọ́, àmọ́ mo fẹ́ sáré bá àpèjúwe kan wá níṣẹ́. Ìgbà ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀, ẹ̀rọ ọlọ́wọ́n ọba kan bẹ́ Canada, ẹni òní wá súnmọ́ mi gán, súnmọ́ mi dáadáa, ọlọ́rọ̀ sí wa. Ẹni náà wá máa ń bá Al-Alma'i sọ̀rọ̀, àwọn kan máa ń sọ̀rọ̀ díẹ̀ díẹ̀ díẹ̀. Ẹni wá pe Al-Alma'i lórí fóònù. Nígbà tí wọ́n sọ̀rọ̀ náà ni wá ní, "Ẹ dákun, ẹ bá ń send account number yín ẹ̀hìn tí ò sí, mo fẹ́ send owó kan sí i." À nígbà tí ẹsẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kejì díẹ̀ ló lọ, owó kílẹ̀ mọ́ wá send sí ìmọ̀ yín o. À ẹ kò mí ní bàbá náà ní à ní ìmọ̀ yín. Nígbà àsìkò yìí, Ọlọ́run kó ṣàánú wa ní àwọn èèyàn wá, ṣùgbọ́n àwọn àfáà tá a ṣe súnà yìí, ó máa ti pọ́n wá gba tọ́nìṣì ọ̀tọ̀ ní tó wọ́n máa lọ rí gbọ́ ní gbọ́ǹta. Ẹni ní táwọn sì fẹ́ send sí wọn jọ́nà lọ bí ₦100,000. Ẹ mẹ́jẹ̀ ń tàn yín, àlànà yìí kọjá lẹ̀ wọn gbà owó wọn. Ẹni ò ní sì súnmọ́ mi. Ẹni ẹ wá mọ̀ọ́mọ̀ tọ́jú ọ̀rọ̀ pé yóò pè mí lọ́la, yóò pè mí lọ́sẹ̀ tí ń bọ̀, yóò pè mí lóṣù kan, yóò pè mí lóṣù 2 sísè, ó lè ṣẹlẹ̀ yìí wá ṣẹlẹ̀ ní wọ́n á ṣẹ̀ṣẹ̀ ń pè mí pé, "Ah, mo tọ́jú ọ̀rọ̀ yìí sọfẹ́ nìkan kan, àmì ẹ̀jẹ̀ sọfẹ́ ìtẹ́jọ́ rẹ̀ àfa sọ báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí." Ọkàn rẹ̀ nìyẹn. Ṣé ìtẹ́yìn rínu àìmọye èyí táwa mọ̀ látọ̀dọ̀ àfa, àìmọye àwọn tí wọ́n bẹ́ gbé àǹfààní ńláńlá wá fàfà, àbó sì dọ́gbọ́n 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 yóò sì yẹ àfọ òmò wa wá pé àfikẹ́. Allahu Akbar, Allahumma ighfir lahu warhamhu wa'fu anhu wa'afihi wa akrim nuzulahu wa wasi' mudkhalahu. Ọlọ́dà kò má ṣàbá wa ṣàforíjì fún wa. Ẹ dákun torí Ọlọ́run, gbogbo àwa tá à ń kọ́ kínní yẹn, ẹ dákun, ẹjá sinmi rẹ̀ torí Ọlọ́run. Mọ́sálásí tá a bá ti ń ṣe lé kíw, ẹnìkan ló gbélé ẹ̀bẹ̀ kalẹ̀ ní tí wọ́n kọ́ sórí rẹ̀, Sheikh Ahmad Ajílétèrè àfihàn ọ̀hún, Ọlọ́run sọ wọ́n lẹ́sàn lórí àwọn náà mọ wàhálà wo ló ṣẹlẹ̀ kó tó di kíkọ́. Iṣẹ́ kan náà ni àwọn classrooms tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ jama, iṣẹ́ kan náà ni. Alhamdulillah, àbá àti hajj, àbá àti hajj tá àbá ṣe, àwọn onísábàbí bẹ́ẹ̀, alhamdulillah, àbá àdébí mú àwọn àmúṣe mọ́ wọn, àwọn ẹni ń bèmí náà sọ̀rọ̀, mo sì mọ bó ti lọ, bó ti bọ̀. Àwọn mùsùlùmí kan náà ni wọ́n, àwọn táwọn sọ pé wọ́n ràn àwọn àfáà lọ́wọ́ yìí, àwọn náà ni wọ́n. Adúgbò lọ́dọ̀ Ọlọ́run ọba. Àìwá mọ iye àwọn táwa wà nídìí àwọn ọmọ tí ó ti ń bẹ ní àkàtàfà, táwọn yóò dúró dúró pé tọ̀, àwọn ọmọ ìwọlẹ̀ níwọ̀n àmọ́ rówó san. Ẹgbẹ́ táwọn bá gbé pósì jáde báyìí pé tọ̀, ọmọ kan kò rówó san o, àwọn tí ó mọ bá sanwó kí lè tó sú àbíkó tó di jọ́kìjọ́kẹ̀ tágbà míì, àwọn yóò ti mẹ́sẹ̀jì wọn pé ọmọ tẹ ní ìmọ̀ rówó san nìkọ́. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run mọ́ṣáà bá wa gbá lẹ́sìn lọ́wọ́ wọn. Àfáà sì ń jẹ́ kémi ó mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yìí. Wàláhì tàlá, Ọlọ́run san wọ́n lẹ́sùn lórí. Ìní ń bẹ wọ́n sọ fún mi fún ara wọn. Ẹ̀rí bàbá lọ rí gbẹ́bọ̀ kan sọ́nà ìlú kan níwájú lọ báyìí, ẹ bá rántí lọ́rọ̀ àsìkò kan. Ìbẹ̀rù Ọlọ́run ọba kan náà ni ọkọ àti ìyàwó làwọn ẹni ó bí anábà mi sọ̀rọ̀ rí, wọ́n ṣọ́ọ̀kì mọ́ ti gbọ́ yìí. Àbá àsọ bó ti lọ fún mi nígbà tó ń sọ̀rọ̀ tán ní ọ̀rìn mọ́ dáwó tó yàn lọ dáadáa, lọ́kọ láyà kan náà pè wọ́n látòrí fún mi pé àwa ti ń ro sọ́dá kájà yá àtàṣe wọ́n mọ iye 1.3 kan mílíọ̀nù tó gbé kalẹ̀ kí n mọ́ làmọ́lẹ̀ tán yáyà kẹ́lẹ́ mọ̀ pé àfa ń jẹ́ ká mọ̀. Péjì IAH àbí orúkọ péjì wọn àfa yìí, nínú péjì yìí àdúrà àfa mi ṣe ń bẹ́ full control, àbá àjẹkẹ́ máa ní lórí péjì yẹn. Gbogbo mọ̀rọ̀ sálà táwọn èèyàn máa ń ṣe tí wọ́n gbé ìrànlọ́wọ́ wá ń ṣe tẹ̀láàsì, àbá àti ìmọ̀ tí mo mọ̀. Kódà wọ́n tó wọ́n pé ìfẹ́ máa rí àwọn nǹkan ìpé àbá ẹyọ mi kò àbá yọ musa fẹ̀kẹ́ wà mẹ́ta àti torí ọjọ́ èyí báyìí náà. Ọlọ́run ló ní ká fún fúláwà kan ṣe irú ìdára báwọn àbá tí rí péjì yìí lò mọ́, torí pé gbogbo fóònù táàbí ní access ní ìsìlá àrímọ́ yìí, àmọ́ àǹfààní ká lè rí péjì yìí lò, àbá àti parí iṣẹ́ rẹ̀ kó tó lọ. Alayhi rahmatullah, ọlọ́mọṣẹ́ àbáwá kẹwọn tí ó gbọ́ àwọn nǹkan yẹn. Ẹjọ́ ẹ̀dá gbogbo àwọn táàbá ń sọ ọ̀rọ̀ ẹ̀mẹ́jà sọmọ àmẹ́ni tí ń jẹ́ àlímọ̀ yìí láàfin sọ báwọn. Àlímọ̀ yìí kọ́ làwọn èèyàn fẹ́ mọ́ kóru mílíọ̀nù tá à ń sọ yìí fún wọn. Àlímọ̀ yìí ń sá fún mílíọ̀nù ní àní ní tó kàn ojú pé àlímọ̀ fẹ́ ṣe dá wa. Ẹ má jẹ́ tàn yín, gbogbo owó táwọn èèyàn dá o, àlímọ̀ yìí bá lè sọ̀rọ̀ ni wọ́n wá bí pé ó yá sọ̀rọ̀ kí lọ fẹ́. Ó dá mi lójú pọ́ màá yá mi tí ó bá sọ̀rọ̀ yóò ní ìran yín ní tẹ́ ṣe yìí. Kódà ó lè lóun mo yọ̀ǹda ẹ̀ fún gbogbo àwọn tí wọ́n dá. Ó lè ní ẹmọ lọ́ọ̀dì bí sọ́dá ẹ dákun ṣe, ẹ jẹ́rìí síbẹ̀, ẹ jẹ́rìí sí tẹ́lẹ̀, jẹ́rìí bẹ́ẹ̀ wájú Ọlọ́run. Ẹ̀lẹ́ àwọn táwọn mọ̀ wọn là ń sọ yìí ní tá mọ̀ mọ̀ ya wa ni irú tá ń gbà yìí ṣe tí ó ti àbá lọ́rùn. Kálá abẹ́ ṣe dá wà, abẹ́ kọ́ mọ́sálásí, abẹ́ kọ́ lè kéwú, àfà lè bọ́ta tó yẹ já mọ́ gbà bá fi ń gbà yìí, kódà àfà lè gbá fọ́ǹtì mẹ́. Àmọ́ tó bá ti tan pásánà ìgbésí ayé àfà aláwa tá a jọjọ́ rẹ̀, àfẹ́ ìjà dá sí débi tí ara ta nǹkan míì àṣẹ̀ṣẹ̀ máa ń gbọ́ ni. Àwọn ẹlòmíì tó máa ń rí nǹkan ṣe bá àfà ń gbà míì táàfó mọ̀ rí, wọ́n bá gba bọ́ọ̀dù wa báyìí wọlé ni pé ẹ dákun, ẹ bá ń send account wọn. Ìwà ní èmi kì í sọ fún wọn, ẹ kàn send ìwé ẹgbà nígbà bá bẹ ṣe àfọkàndín náà ni níbi míì àbá lè bèrè pé àwọn ọmọ mẹ́nìkan tó bá ti ń sọ tó ti ń káàbòrò pé àwọn ọmọ ẹ má wọrí, èmi máa ọmọ bí ó ti wá, ẹ wá sí aṣọ fún mi, bá sọ fún mi, ẹ ti lè sọ pé kíní kan nísìn níta àfa táwa mọ̀, ọ̀rẹ́ wa táwa mọ̀, ẹni wa táwa mọ̀, ìhà táwọn mùsùlùmí sì kọ sí òun lágbọ́ yìí o. Lórí ilé kéwú tá a bá fẹ́ kọ́ lọ ni mo mọ àwọn ìmọ̀ràn kan tá a ti jọ sọ láàrin ara wa. Ìmí àbó sì sọ fún mi pé mi ì fẹ́ nǹkan báwọn, kí ló dé? Mi ì fẹ́ kó dàbí pé màá lọ rí báwọn pé mo fẹ́ la hawla wala quwwata illa billah. Àfa náà sọ fún mi tá a ti mo ti dákọ̀ pé lágbájá ńkọ́, lágbájá ńkọ́, lágbájá ńkọ́. Mo tó wá mọ àwọn ẹlòmíì tọ́lọ́ lò sábàbí kan fáwa.
Ọ̀nà tí sábàbí yẹn gbàdé, àwọn ẹni òní ló wá bá èmi direct báwọn fẹ́ ṣe nǹkan báyìí, abẹ́ kọ́ kíláàsì méjì sílẹ̀ tó wọ̀dọ̀ yẹn, yóò sì gbọ̀nà báyìí wá, ẹ̀kọ́ nǹkan báyìí, ẹ̀sìn nǹkan báyìí, àṣìbẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀. Sheikh Maruf, mo wá pé àwọn náà sí ẹ̀bẹ́ kọ́, àṣìṣe lórí ẹ̀. Ó wá kan dàlálùmọ̀ yìí, Sheikh, àwọn ẹni báyìí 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 o, wọ́n pè wá fún nǹkan báyìí o. Ṣòwò sì dàbí pé kìnìún wọn ní àǹfààní rẹ tó sì lè ọ̀rọ̀ yìí, bóyá mo bẹ́ẹ̀ dá Ọlọ́run ọba kan sọ yìí láyé, ó wà ní tí mo fi ń wà bá pé Ọlọ́run ti wá dá ilé yìí báyìí. Adúpẹ́ fọlọ́run pa arẹ́ni bá ní alhamdulillah. Ọlọ́run dákun mọ́ gba ìwà dáadáa kó lọ́wọ́ kálukú wa. Ọlọ́run kò sí wa ní aláyọ̀ ọkàn. Ọlọ́run kò sí wa ní aláyọ̀ ọkàn. Ọlọ́run kò sí wa ní aláyọ̀ ọkàn. Tí nígbà tó wá yá, mo wá fún àfáà ní contact ẹni o, contact ní ẹ message wọn. Mo tún wá sọ fẹ́ nínú náà pé ọ̀rẹ́ mi ó message yín o, àsáfò message wọn. Ìgbà wa padà sọ níbẹ̀ kí ẹ padà message àṣebó ní mẹ́tì wá bẹ́yìn àyẹ̀mọ́jọ jẹ́ pé mi ní ìmọ̀ ọ̀rọ̀ sálà wọn. Allahu akbar. Allahumma ighfir lahu warhamhu wa'afihi wa'fu anhu wa akrim nuzulahu wa wasi' mudkhalahu. Ọlọ́dà kún sábà wà kẹ́ wọn. So tá a bá ń sọ pé àwọn èèyàn wọn àràánú àwọn olówó kan ṣàánú àwọn àfa, ẹ dákun, àwa tá a bá ń ṣe súná, ẹ mọ́jà wò bá wọn sọ̀rọ̀ ọ̀rọ̀ mọ́. Tẹ́ mọ̀ dí ìdí ni pé àwọn òretí olówó ká tó mọ̀ sí dáwà tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ẹgbẹ́ tí máa retí ní àwọn tá lára pé àmì tí àmì àwọn wáyé pàtí kí ni wá délẹ̀ tẹ́lẹ̀ tó wá àwọn òwúlẹ̀ ìgbà wọn tẹ́lẹ̀. Ẹni ó bá kàn wá, òun náà fẹ́ ṣe kí ni jama, wọ́n fẹ́ dá sí ni. Tẹ́wọ́n àwọn tó wá ń dá sí yìí, ká tó máa wá discourage àwọn náà, ká sì máa sọ wọn di bí ìgbà tán mọ́ tí wọ́n ń ṣe. Ẹ̀mẹ́jà tó wá fẹnu máa sọ̀rọ̀ tí ó máa bà wọ́n nú jẹ́, torí ẹlòmíì tó dá sí tó náà bá gbọ́ ẹ ṣàánú àfáǹgbà tá àfáǹbẹ láyé, àfò ní mọ́tò, àfò nílé, àfò nígbà ẹ gbogbo àwọn tó kù tẹ́ bá wò ká ní mọ́tò àní náà, ó mọ̀ ní mo ti dé, ó mọ̀ nígbà tó bẹ̀rẹ̀ sí ní dé, ó nígbà tó bẹ̀rẹ̀ sí ní dé bá ti rí ìkàlùkù wa náà ti rí náà nìyẹn. Àwọn àti tó sì gbára mọ́ dé yìí náà, àwọn tí wọ́n ń ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà ń fagídí pé a gbọ́dọ̀ mọ́ ṣe nǹkan báyìí fún yín, aláfẹ́ ṣe nǹkan báyìí sọ́dọ̀ yín, aláfẹ́ gbé nǹkan báyìí gbọ́dọ̀ yín. Àfáà náà, alhamdulillahi alladhi bi ni'matihi tatimmu salihat. Ilẹ̀ dáàfáà ní lọ ní táwọn ibi kọ́mọ́tàsì wọn, kìí ṣe one plot bá, kìí ṣe plot méjì, odidi 1 acre. Èló lẹ́rù pé wọ́n rà nǹkan bá four plot làbá àkọ́kọ́ rà gbà tán rà tán. Aláwọ̀ bẹ́ bẹ̀rẹ̀ ṣẹ́, mo wà nínú tó pè wọ́n pé ṣe ẹ má ṣe mistake kan o. Tẹ́lí four plot yìí, ìgbàdé bá fi kọ́ classroom èlò ní ìṣiṣẹ́ kọ́ mọ́sálásí kọ́ kínní kan, kò ní tó kankan mọ́ o. Yóò di pẹ́ẹ́fẹ́ dábì kan kó mọ̀ jẹ́ sùn kó mọ̀ jẹ́, kò ní tó kankan mọ́ o. Owó tó kù tẹ́lẹ̀ lọ́ọ́ rí bẹ̀rẹ̀ foundation, ẹ fi lọ́ọ́ rí ra two plot sí àbábà tó ráwọn owó kẹsàjọ, wọ́n máa ra two plot fún ó fi wá jẹ́ 1 acre. Mo dé orí plot wọn báyìí, mo débẹ̀ táǹtàn mọ́ ìpínlẹ̀ ìpẹ́ wọlọ́mọ sábà wá gbé dìde àti Ọlọ́run ó ṣe fún wa rè. Ọlọ́run wa gbà ó, àṣìyọ́ ló ṣe kádàrá rẹ̀. Ṣùgbọ́n là ń lọ bó là ń bọ̀ ni pé àfa aráàánú gbà púpọ̀, àfa aráàánú gbà púpọ̀. Àánú tọ́lọ́run ń bá àfa ṣòṣe, àánú káwọn èèyàn tó wá rò pé mo sábẹ́ mọ̀ ṣàánú ẹni yìí ń bẹ. Ṣùgbọ́n irú báwọn àfa rẹ̀ ti máa ń rí, àwa lérò pé bẹ́ẹ̀ làlá nígbà yìí ti rí. Àwọn àfa rẹ̀ nìkan ráwọn olówó kán máa ṣe kíni, wọ́n máa sá fáwọn olówó. Ẹ bá gbẹ, ẹ má ṣe kíni, ẹ má kó bá mi. Àmọ́ olówó tó bá wá wá pé èmi mo fẹ́ fira mi gbólẹ̀, kí wàá lọ́lọ́ fẹ́ ṣe tó fẹ́ ṣe ni. Àmọ́ ẹ má lọ rè wo gbogbo kéde táàbò bá kéde, ẹ á nídìí ìrànlọ́wọ́, á nídìí kíní, ẹ má lọ wo gbogbo ẹ̀ dáadáa. Personal issue àfa yìí sílẹ̀, ẹ má lọ rè wo dáadáa. Bí ọmọ kéwù kan fẹ́ kéwù kò lẹ́ni tí ó ràn ẹ kíláàsì kan fẹ́ ṣe kíní kan, ẹ jẹrẹ ìtọ̀ mọ́ṣáláṣí, ẹ kẹ ọmọ ẹgbẹ́ kan kànga kì í ṣe lè kí àfa àti ó gbẹ sí o. Báwo tí mo wílẹ̀ kan wọn náà bí kan wájú lọ ní báyìí làbá lọ gbẹ sí. Owó tó fi parí ẹ̀ tí wọ́n bá fi 1.7 million tó close to 2 million ló fi parí ẹ̀. Gbogbo ẹ̀ làbá dé, làbá ṣàlàyé gbogbo ẹ̀, làbá àròjọ rẹ̀ fún wa. Gbogbo àwọn tí ń sẹ́ni owó làbá sọ. Owó kéèké làbá fi ń gbowó tẹ́lẹ̀. Ìgbà tẹ́ ni ọkọ tìyàwó, àwọn tọkọ tìyàwó mọ̀ gbọ́ mi báyìí, wọ́n lè mọ̀ pa àfa ń jíṣẹ́ fún wa. Bó ṣe mọ̀ sáré tọkọ tìyàwó. Nígbà tí tọkọ tìyàwó wa gbé tó gbé wá wá, àfa àjíṣẹ́ rẹ̀ fún wa. Wọ́n sì sọ fáwọn àtàjọ ní kódà àwọn ẹni onílọ́dọ̀ tó gbà bá sọ̀rọ̀. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. So ibi tẹ́ ti mọ rí àfáànù bàbá bá ta àwọn èèyàn sílé kéwú, ẹ mọ́tò láwọn èèyàn ò dá sí náà. Ìyá tẹ́lẹ̀ mi ò bá mọ̀ nìkan tó mọ̀ sọ lọ́wọ́lọ́wọ́ báyìí, block ti ń bẹ lórí ilẹ̀ yóò tó mélòó, Sheikh Ahmad? Bí 4,000 blocks ó ti wà lórí ilẹ̀ yẹn táwọn yìí, fi 4,000 blocks.
Kódà síwájú kí Ọlọ́run tó dé, Ọlọ́run tó dé, wọ́n ti bẹ̀rẹ̀ ṣe.
Wọ́n ti bẹ̀rẹ̀ kó tó di pé nítorí ẹ̀ bá ní wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́ gan, wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́ ní títọ́ fi dé lórí ilẹ̀ táàfà ní. Wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́, wọ́n ń ṣiṣẹ́ lórí site yẹn lọ́wọ́. Tọ́ níbo làbá àti rí àárẹ̀ nìkan ní àjọ ní nǹkan mi kọjá kọ́mọ tí ó mọ̀ sí wà sí káàkiri láti ṣe online onáà sọ ọ̀pọ̀lọpọ̀ wá ti padà ní nǹkan mọ́ sí dáadáa. Àwọn yóò láti sọ pé ẹ̀ mọ́ mú kíní kan wá lóṣù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn lékéwú létà ń ṣe ló là ń gbà, ló là ń gbà mẹ́ nílé kí ọ̀dọ̀ tèmi pàtẹ́ máa ń gba ₦7,000. Ọ̀dọ̀ àfáà àbúyá làwọn tún nígbà tó máa pàtẹ́ bọ̀. Àwọn tí ó wà ló ní online, àwọn yóò lásọ pé tọ ẹ̀yìn mọ̀ sọ 50,000. Aláwọ̀ káwọ̀ yìí bí ẹlòmíì gbogbo 50,000 béèrè kò tó $100, kò tó $50. Wọ́n kà wọ́n ní pé ìbọn náà àwọn tó máa ń wò pé sí tẹ̀ ń gbà náà ni. Irú yìí ni gbogbo kálukú náà fi manage. Alhamdulillahi alladhi bi ni'matihi tatimmu salihat. So adúgbò fọlọ́wọ́ bá o, ọ̀rẹ́ wa iṣẹ́ olóòrùn o, adúgbò fọlọ́wọ́. Lẹ́yìn tí wọ́n yìí iṣẹ́ olóòrùn, àánú Ọlọ́run bá ń bẹ pẹ̀lú wọn. Lẹ́yìn àánú Ọlọ́run, àwọn èèyàn náà tábà sábòsí ló kú o, tábà sábòsí ló kú o. Kódà ẹni tó rán àfáà ní hajj ní sọ fún ìfà àfáà kábà fi jáde láyé mi, ọlọ́nkàn ní títọ́jú ṣáájú ni. Àwọn ẹni òní tí ń bá mi sọ̀rọ̀ ìmúra wọn. Kódà ìmúra yóò bá ti wáyé before. Èmi mo wá tún fẹ́ ní ẹ̀múra tó sọ pé àwọn náà àfáà báyìí lẹ́nu, àfáà báyìí lẹ́nu, àfáà wọn ẹja sì dìlé ti àlẹ́ àwọn ti lọ hajj náà, irú àwọn ilé ìtàn tí ẹ̀ tí lọ ibi kankan rí, ẹ jẹ́ káwọn lọ múra náà, àwọn fi lọ múra.
Ẹ má bínú pé n sọ̀rọ̀ yìí ta o, dàpọ̀ wù mí kí n mọ sọ́ta báyìí o. Àmọ́ káwọn yẹn kàn máa sọ, ẹ má discourage àwọn tó ń ṣe dáadáa. Ọlọ́run ṣe gbogbo àwọn tó ń ṣe dáadáa lẹ́sọ̀ lórí. So ìgbọ́ bẹ́ẹ̀ ni àfẹ́ ìbéèrè wo dáadáa lọ́wọ́ yẹn, bẹ́ẹ̀ ni ẹ ní máa gbọ́ káfà máa sọ burúkú báyìí lórí íńtánẹ́ẹ̀tì. So ní táà ń sọ yẹn, táàfà bá tún gbọ́ pà ń sọ orúkọ báyìí, bí kàtà tún fẹ́ alábàbà bẹ láàrin wa ni o, yà irú kílẹ̀ fi ń lọ mí yìí, à ń ṣẹ̀ṣẹ̀ máa béèrè kẹ́ tó máa sí nǹkan fún mi, àfà ẹ̀ béèrè. So táwọn yẹn bá wá dìde táwọn fẹ́ ṣèkún lọ́wọ́ táwọn tá àfà filẹ̀, Ọlọ́run sàkálùkù wọn lẹ́sùn lórí a ní lẹ́nì kankan padà. Àlá àmọ́ ìpè ká ní àfà bá lè choose ni, àmọ́ tá àfà sọ kì í ṣe tá à ń rí táwọn nǹkan làfà choose láyé. Kódà ká ní àfà aláǹfààní kó bá wa sọ̀rọ̀ ní ó ní ẹ ṣe wá lọ gbọ́rọ̀ nígbà bẹ̀rù ṣe é mọ ibi tó yẹ kẹ́ gbé gbà tó ra mọ ibi tí ó tẹ́ àfà lọ́rùn. Ìgbè ní wọ́n kọ́ rí kí ní tọ́lẹ̀ gbé jáde, àwọn mọ̀ṣáì kò sọ lórí group kí wọ́n kọ́ sọ, mo ní gbà tán ní kámọ́ ṣí ẹ̀, mo ní publicly débi ọkọ̀ mọ mi tí náà kọ́ ọjà ni wọ́n á pẹ́ nìkan náà ọkọ̀ mi wá ní àwọn àgbààgbà náà decide bẹ́ẹ̀. Kò sí tó jẹ́ ìró bẹ́ẹ̀. Mo mọ ọ̀rẹ́ mi ni irú nǹkan báwọn ò ní tẹ́ lọ́rùn, yóò wo pé a ti ní option mi tá a ní ìdí ká lọ public, ká lọ a ní option. Àmọ́ sáwọn èèyàn ti dìde báyìí náà, sáwà ní kálukú gbẹnu sọ̀rọ̀ ni. Ọlọ́run ṣe kálukú lẹ́sọ̀ lóore ṣọ́dá kò torí Ọlọ́run nínú tá a ti gbọ́dọ̀ mọ̀, tá a ti gbọ́dọ̀ fọ̀rọ̀ yìí bú àwọn èèyàn náà ni pé ẹgbà táwọn afá bá kú tán náà tó wá máa ń ṣàánú wọn nílùú náà ti ṣe bẹ́ẹ̀ fún àwọn afá nílùú kò tí ju méjì náà lọ tẹ́mi mọ́ o. A sì wẹ́ fún wọn bàbá wa gba Fadilatu Sheikh Abdulgani Abutu alayhi rahmatullah. Wọ́n sì bẹ́ẹ̀ náà nísìnyí fún ọmọ ìyá tiwa náà Fadilatu Sheikh Fadil Luqman bin Salih Al-Alma'i alayhi rahmatullah, alamọ́ta bá kẹ́ wọn. Àṣà àwọn táwọn yẹn táwọn àwọn afá ò tí mọ́ kú tipẹ́tipẹ́ ni táwọn àjẹrẹ aláìjẹ páwọn yìí ṣàánú àwọn afá. Kódà táwọn yóò bá mọ́ sọ̀rọ̀ kò tó sáwọn afá ilẹ̀ Yorùbá yìí. Tẹ́mọ̀dí ọ̀gọ̀rọ̀ ló mọ táwọn èèyàn ṣe fáwọn àwọn èèyàn ṣe nǹkan fa àtọ̀ sáwọn oníṣúná. Any level táwọn èèyàn bá fi já àfáà nílẹ̀ Yorùbá yìí náà làwọn èèyàn fi ń ṣàánú wọn. Táwọn oníṣúfì náà ní kò sẹ́ni tí ń ṣàánú àwọn ni láwọn táwọn náà ń sọ̀rọ̀ ọ̀rọ̀ táwọn bèèrè lọ́wọ́ tó bá ń sọ pé ìwọ gẹ́gẹ́ tó fi débi tó dé, iṣẹ́ wo lọ sí débẹ̀, ọjà wo lọ ń ta ọlẹ́ wà lè mọ́ tí ń ṣe business nísìnyí o. Àmọ́ kan tó di pé kíní kan lọ kó jọ kó tó mọ bẹ̀rẹ̀ business ọ̀hún náà ní kálukú lọ́wọ́ bí tí bẹ́ẹ̀ ti ń pààrọ̀ aṣọ tẹ́ ń pààrọ̀ lé nísìnyí ilé jẹ́ ìrẹ̀jẹ̀rẹ̀ kálukú display káwọn kọ́ ó lọ́nà tí gbogbo kíní ò ní bá dé. Àánú Ọlọ́run ọba àti ìkúnlọ́wọ́ àwọn èèyàn náà ni gbogbo tí ń kọ́ àwọn àlùfáà lọ́wọ́, Ọlọ́run san lẹ́san lórí. Àmọ́ àwa nítorí eléyìí náà káwá fọ àwọn mùsùlùmí mọ́tán yányán ṣẹ́rí ìdábì mọ́ bá wọn sọ̀rọ̀ wọn mọ́ káànù àwọn àfáà nínú tẹ́ ká bá wọn sọ náà nígbà tí ń sọ̀hún. Àmọ́ ẹ má jẹ́ ká mọ́ sọ̀sọ̀ wọn bá kú tán báyìí, kọ́ mọ́ dàbí kéré àbí torí mílíọ̀nù mílíọ̀nù tá à ń gbọ́n bí ìlà ṣe ń sọ ni. Ẹja yẹn náà rọ pé káwọn èèyàn mọ ẹ̀tọ́ fáwọn àlùfáà generally. Owó lè kéwù gan àti ìmọ̀ sán adúwàsọ àwọn nǹkan míì. Ọlọmọṣàkùn wa lọ́wọ́. Ìfẹ́ kọ́rọ̀ mi pọ̀ torí àsìkò ọ̀rọ̀ mi ò tí ì tó báyìí. Ọlá kémi lẹ́yìn pé kì í sọ ni ọlọ́wọ́ sọ ilẹ̀ sọ. هذا وصلى اللهم وسلم على عبدك ورسولك محمد وعلى اله وصحبه اجمعين. سبحانك اللهم وبحمدك، اشهد ان لا اله الا انت، استغفرك واتوب اليك.